Mọ́rẹ́nikejì ní kí security guard yín kó má jẹ́ kí èmi wọlé. Ó dá mi jókòó sínú mọ́tò bẹ́ẹ̀ láti ẹ̀ǹkan. Mo ti pe fóònù ẹ̀ títí títí, ó refuse láti gbé.
Obìnrin ṣe rí báyìí torí Ọlọ́run.
Wọ́n ní tọmọdé bá ròyìn á sàkàrà ẹni tó ṣe yẹn rèé. Ọ̀rẹ́ mi, mo bẹ́ẹ̀ yọ̀.
Ó ṣe wá dun ní pé ọlọ́mọ ń béèrè ọmọ ẹ̀, ò fẹ́ gbọ́mọ sílẹ̀. Ọ̀rọ̀ yẹn ò yé mi rárá. Kò síjó tá a ti jó rí, kò sí ìlú náà tá a ti jó sí rí. Àjọ fóyìnbó, àjọ fáláwọ̀ dúdú, àjọ fáfọ́jú, àjọ fárọ, àjọ fáfún. Àmọ́ ṣùgbọ́n pé ijó kan ṣì wà tí mi ti jò.
Kí ni ẹ̀kọ́ yẹn kọ́ wa?
Mi ti jò fún virgin rí.
Tó àsìkò ní tó nìyẹn dẹ̀.
Tó bá gbé mi jẹ́ ẹni tí làákàyè ẹ̀ kúrú ni, ṣé ilé ò ti dàrú?
Ṣé wọ́n mọ̀ pé ojú lalákan fi ń ṣọ́rí? Mi ìfẹ́ káwọn ọkùnrin take advantage ẹni mo ṣe ṣe gbogbo nǹkan tí mò ń ṣe yìí.
Mi ò lè lajú mi lẹ̀ kó máa yẹ̀yẹ́ mi lójú àwọn ẹbí ẹ̀ ní ṣó tá ń bẹ̀yẹn lọ́dọ̀ sísá ẹ̀.
Ọjọ́ ọ̀dẹ̀ mú sọ, àánú ẹ̀ ṣe máa lẹ́yìn méjì papọ̀.
So advice tí woman kan fún ẹ, ó ní wọ́n lò fún mi nínú ilé lóò fi sọ fún mi. Ọ̀dẹ̀ máa dúró yẹn, ọ̀dẹ̀ gbé ká mi mọ́nú ilé bẹ́ẹ̀. Pa mí, pa mí, pa mí.
Ọ̀rọ̀ wọn yé mi dáadáa. Okùn ọmọ ìyá là ń sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ̀jẹ̀ kan náà ni wọ́n.
Tẹ́nìtì bá go wrong, orí mi náà ló ṣì ń padà bọ̀.
Lórí iṣẹ́ yín tí ò lọ déédéé pẹ̀lú àìṣedéédéé dojúkọ ń dìlé yín, nǹkan abẹ̀mí yín kan wà ń ta nílé tó jẹ́ pé ó yẹ kó máa bá yín gbé àkàtà yín kẹ́ ẹ máa rí lójoojúmọ́.
Ohun abẹ̀mí?
Bẹ́ẹ̀ ni.